Mi ìbá ní kí kíní continue for life, nítorí pé ìjìbọn tó bá yín kọ́lẹ̀, ọmọ tó bá ti ń bí tó bá ń gbọ́ kínní, ojú àmà là pé ah no, eléyìí ọ̀nà parun ni, ọ̀nà Islam ọ̀nà parun ni. Gbogbo ní ilẹ̀ Yorùbá, òfin ilẹ̀ Yorùbá ò ń bọ́ ọmọ kékeré sùn nígbà ìwáṣẹ̀. Ẹni bá dánwò, wọ́n máa lé kó lù ní. Ẹni bá dánwò nígbà ìwáṣẹ̀, wọ́n máa lé kó lù ní. Tí wọ́n bá pa, wọ́n máa lé kó lù. Òfin Yorùbá ò fàyè gba rádaràda rádaràda. Òfin Yorùbá ò fàyè gba. Ẹ lọ wo ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe, òfin wà nù ìṣẹ̀ṣe, òfin wà dáadáa. Ìyàwó ọ̀rẹ́ ò gbọ́dọ̀ bá sùn, ìyàwó oníkíní, ìyàwó ẹgbẹ́ ò gbọ́dọ̀, gbogbo àwọn nǹkan yẹn, òfin tó pọ̀ wà nù ẹ̀. Ò gbọ́dọ̀ rape ọmọ. Even though òfin OPC tẹ̀ wọ́n yẹn, òfin ẹ̀ wà, ò gbọ́dọ̀ rape ọmọ.
Even gan kíyàwó ọ̀rẹ́ ẹ̀ dìde kó lè ṣíà.
Wà kí wà ìwà tó máa bá àwùjọ jẹ́. Bẹ́ẹ̀ ni bàbá mi, ilẹ̀ Yorùbá ló ní, Yorùbá ló ní. Ẹ wo wèrè kan tí níjẹta mo wà ní láìpù MS bàbá, tí ẹnìkan béèrè pé ẹ ilẹ̀ Yíbò nǹkan ẹ̀jọ̀ tó lọ lọ́hùn kí n tiwa pẹ̀lú ilẹ̀ Yíbò. Ó ní ṣe bá ń dáfá, ó rà pé last week ni, ó ní ṣe bá ń dáfá nílẹ̀ Yíbò. Ẹjọ́ ṣé Yíbò ní mí ni? À ń sọ̀rọ̀ nípa Yorùbá, Yorùbá, ìwọ ń sọ̀rọ̀ nípa ilẹ̀ Yíbò. Kí n tèmi? Yíbò bá kọ̀fà kò kàn mí, ilẹ̀ bàbá mi lèmi sọ ń pa ẹ̀. Wọ́n á ń sọ pé Ọ̀rúnmìlà ní tó bá wọn kọ́ sọ pa Ọ̀rúnmìlà, ẹ̀ ṣẹ̀ máa sọ kò jà wá lójú. Ṣe bí ìtẹ́yìn sọ pé kò da yẹn, ṣe bóyìnbó wà ń gbà lọ́dọ̀ wa? Tí ò bá da, òyìnbó ní gbà láyé. Ẹni nǹkan tí ò bá ti da téyìn èyìnbó ṣáà, òyìnbó wọ́n máa ń gbá research dáadáa. Kí òyìnbó tó lè gbà nǹkan lọ́wọ́ yín, wọ́n á test ẹ̀ wò, wọ́n á go through gbogbo story yẹn, wọ́n á rí pé kíní ẹ wà genic kó tó lè máa gbà lọ́wọ́ yín. Òyìnbó ní gbà nǹkan fake. So àwọn bíbí yẹn, Fúlàní ni wọ́n. Gbogbo àwọn tó wọ́n tán lórúkọ Yorùbá yẹn, wọ́n ń ṣe Yorùbá o. Ẹni kò sọ orúkọ bàbá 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 wọn.
Bàbá mi Ọ̀túnba, bàbá mi Ọ̀túnba, Bàbá mi Ọ̀túnba, ẹ má ní mo dọ́rọ̀ mọ́ yín lẹ́nu.
Bàbá mi white.
Ní ìlú òyìnbó kan wá sọ ibi tí Arabu tán ti ń sọ Arabu ń bẹ nílùú òyìnbó. Germany, èdè ẹ̀ ló máa sọ. Italy, èdè ìlú ẹ̀ ló máa sọ. Spain, èdè ìlú ẹ̀ ló máa sọ. Finland, èdè ìlú ẹ̀ ló máa sọ. Portugal, èdè ìlú wọn náà máa sọ. Poland, èdè ìlú wọn náà máa sọ. Ńgbà táwọn wèrè ìtún wá ti tán tán wá sọ pé wọ́n sọ Quran kalẹ̀ fún gbogbo ayé. Ṣé gbogbo ayé nìyẹn?
Bàbá ṣe rí wọ́n tú sí Ẹ máa gbọ́ mi o.
Gbogbo developed world, ẹ lè rí ibi tí wọ́n ti ń ṣe ẹ̀sìn Islam bẹ́ẹ̀ kó ìlú yẹn dà. Ẹ lọ Pakistan, Palestine.
Ẹ máa gbọ́ mi o. Àwọn náà ló lè kéwú díẹ̀. Wọ́n sọ pé wọ́n rán ànábì sí gbogbo ayé nu Kùránì o. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n yí sí ní o. Aláàánú lọ́pẹ́ o.
Mankind tí wọ́n mean, àwọn ará Saudi Arabia ni wọ́n túmọ̀ sí, but wọ́n yí sógbà ayé ni. But ẹ jẹ́ ká bá Satom sọ̀rọ̀. Hello.
Ẹ̀hẹ́n, kò sí wọ́n sọ aláàánú, aláàánú oyè yín fún àwọn ará wọn, àwọn ará wọn kò dẹ̀ ṣàánú fún àwọn ará wọn, ó ń pa wọ́n ni.
Yes, I'm here. Bye bye.
Okay, good morning.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Lè sọ Yorùbá yẹn.
Àfi ìpé yìnbó ni yín ni?
No, Yorùbá ni mí.
Ọmọ Yorùbá ni yín?
Bẹ́ẹ̀ni.
Ṣé ọmọ ọkọ Yorùbá ni yín?
Àwọn Abẹ́òkúta ni mí, pọ̀pọ̀ sí mi. Ọmọ
Ẹ ṣé ọmọ ọkọ Yorùbá?
Ọmọ ọkọ lèmi o, èmi ò ṣe Mùsùlùmí, ṣe Kìrìsìtẹ́nì, lẹ́sìn ẹ̀sìn àbáláyé.
Ẹ tá a fẹ́ gbọ́ náà nìyẹn, ọmọ aládé ni yín.
Bẹ́ẹ̀ ni, ọmọ aládé ni mí. Ṣé rí ní Germany tí mo wà yìí, ẹ wọ́n ò fẹ́ gba Mùsùlùmí mọ́, wọ́n ti lọ wó mọ́ṣáláṣí kan ní Stuttgart.
Ẹ kú.
Gbogbo mọ́ṣáláṣí tó wà ní ìbá lọ ti pa.
Bist du in Deutschland?
Kí lẹ wí?
Bist du in Deutschland?
Yẹ mo à ń Deutschland. Ta ló ń sọ? Ṣé Deutschland lẹ́yìn náà wà ní?
Ich bin noch Nachbar.
Mi ò sọ Deutsch, ká sọ Yorùbá, Yorùbá là ń sọ bí báyìí.
Okay, ẹ carry on.
Yes, sir. Ṣé I understand? Ní Stuttgart, wọ́n ti lọ ọwọ́ mọ́ṣáláṣí kan, big mosque kan, blue by wọ́n wo. Ṣe ọ̀dọ̀ wọ́n ní pé wọ́n fẹ́ Mùsùlùmí ní Germany, ní pé gbogbo nǹkan tó jẹ́ law wọn, pé wọ́n ń change law àwọn, pé àwọn ò fẹ́. Ṣe understand? Wọ́n ti ń lé Mùsùlùmí. Àwa ká Yorùbá náà ká táyé ṣe náà ló better. Ẹ understand? Because tá a bá ṣe báyìí, àwọn kan wọ́n kí ni wọ́n máa gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́. Ṣe understand? I believe pé tó bá ti ṣe Mùsùlùmí, kò ṣẹ̀sìn. Kò dẹ̀ kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Mùsùlùmí ò kì í ṣe ẹ̀sìn tí wọ́n lè fi lẹ̀ fọmọ. Ẹ̀yin náà wò, ṣé nǹkan táwọn bí ṣe yẹn? Ìgbà tí mo wà lẹ́jọ́ 15 years, mo bẹ̀rẹ̀ sí rí nǹkan oṣù mi. Kọ́ wá nípa ọmọ 9 years kan tí ọkọ̀ bá mọ́ mi dánwò máa bẹ lórí ni. Ẹ understand? Ìgbòho àwọn àṣà burúkú tó jẹ́ kó wà lọ́wọ́ ọmọlúwàbí ló wà lọ́wọ́ mùsùlùmí. Àwọn náà ní Boko Haram, àwọn ló máa bẹ́rẹ̀ èèyàn, wọn ló máa ṣe bá, àwọn ló máa dọ́mọ kékeré ní fùrọ̀. Kí ló dé? Ẹ lè dé ìbàkẹ́ rí èèyàn kan tó yẹ kó máa sọ Àràbù wọn ní pé òun fẹ́ lọ lẹ́nu Àràbù fún kí nìyẹn?
Dutch lè máa sọ, èdè tó wà níbà lè máa sọ. Why tó yẹ pé wọ́n ní pé ẹ Arabic ló fẹ́ máa sọ Nàìjíríà? Kò possible now. Ẹ understand? Ṣé ọba wọn sọ ọkọ mi?
Ẹ ṣe gan, ìyá wa, ojú òní tiwa.
Àmín sà.
Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́.
Àmín sà.
Kò ní sú wa, kò ní rẹ̀ wá.
Àmín o, àmín.
Allah ló máa give up.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni.
Ìtawà náà rí ta fi bọ́ta nìyẹn pé ilẹ̀ Yorùbá tí a bá ti falẹ̀ mọ́, tí a pariwo, tí a jẹ́ kí wọ́n kó ẹ̀sìn òfò yẹn lọ, wọ́n máa fi ba ilẹ̀ wa jẹ́. Wọ́n lè ti ń bàjẹ́ bọ̀. Gbogbo ilé ẹ̀yẹn wo ilẹ̀ north, kí ni oríire tó wà ń bẹ̀? Kí ni àǹfààní tó wà ń bẹ̀? Wọ́n ti sọ north di oko aṣálẹ̀. Ẹ wo all over the whole world, ìlú wo ni Islam wà tí wọ́n ṣoríire níbẹ̀?
Ẹ wò, terrorist ni wọ́n, terrorist. Ìlú tó bá jẹ́ ọmọ àgbà tó bá tó wá gbalẹ̀ tán, wọ́n máa wá dọ̀gà, wọ́n máa control everywhere. Ṣẹ́rí tẹ́ bá lọ sí àwọn Kánò yẹn, tẹ́ bá ìlú wọn ò ṣe é rí, àwọn ilé alámọ̀ wọn létí ò make sense ló wà ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ni tó bá ní tó bá ṣe bíi Christian bọ́ anything, wọ́n máa fẹ́ pa. So wọ́n sì gba ilẹ̀ mọ́ wọn lọ́wọ́, kọ́ máa yẹ káwa kó gbalẹ̀ mọ́ àwọn náà Yorùbá lọ́wọ́. Ṣe ọ̀dà sá? Mo sọ fún mọ́ sí mi, mo ní pé kọ́ lọ, tó bá ti lọ mọ́ṣáláṣí, mo ṣàlàyé gbogbo nǹkan tó wà nínú ẹ̀sìn, nínú Quran àtẹ̀sìn Mùsùlùmí tó ń lọ sí mọ́ṣáláṣí fún. Wọ́n ní ẹ̀ mo ní kọ́ máa lọ mọ́ọ̀sì mọ́, wọ́n láwọn ti gbọ́. Mọ́ṣáláṣí kò ṣe nǹkan. Mi ò tẹ̀lé advice anybody mo kò ṣe ẹ̀sìn Mùsùlùmí because ẹ̀sìn terrorist ni. Ẹni tó bá bẹ́ẹ̀ pa ẹ wò, ọ̀rẹ́ tí mo lọ́rẹ̀, ọ̀rẹ́ Àràbù, mo dẹ̀ mú a lot tó máa bá mi sọ. Ṣe mo lọ́rẹ̀ Àràbù, tó bá lọ wo page yẹn, máa rí kí màtà ẹ máa wò lọ sàlẹ̀, máa rí mo lọ́rẹ̀ Àràbù. Mo rí a lot tó yẹ kó máa ṣàlàyé fún mi nípa àwọn Àràbù yìí, àwọn Mùsùlùmí yìí. So èmi kò gbàdúrà kí èmi gan, mi ò ń ṣẹ̀sìn. Tèmi Tọ́pẹ́ lórúkọ mi, kì í ṣe mi ò lórúkọ Muslim. Ẹ understand? So wọn ẹ̀sìn yóò kì í ṣẹ̀sìn tí wọ́n lè fọmọ kí wọ́n lè advice yẹn pé lọ ṣe ẹ̀sìn tó yẹ pé inú ẹ̀ lè máa sinmi tán, wọn máa bọ́ ọmọ kékeré sùn, àwọn máa dọ́ ọmọ ní fùrọ̀, àwọn máa ó ní pé àràmù ní kí wọ́n máa dúró àwọn ní fùrọ̀ nínú Mùsùlùmí tó máa sọ, àwọn lè lọ ń ṣe.
Àwọn ni wọ́n ń ṣe. Even gan, àwọn ọmọbìnrin wọn tí wọ́n bá tí ì fẹ́ kí wọ́n jábàálẹ̀ wọn, wọ́n máa ń gbẹ̀yìn wọlé ní títí tí wọ́n fi dé pé wọ́n lọ sílé ọkọ.
Ṣe yìí náà rí wọ́n ń ṣe ẹ̀sìn alálùbáríkà kan tí wọ́n lè fi pé kí wọ́n ṣe. Ẹ wò, kò sí nǹkan tó dàbí ẹ̀ṣẹ̀ ṣe because ewé àtegbò òun la fi ń tún ara lóore, la fi ń tún ara lóore, because daddy mi, wọ́n máa ń ṣe àwọn iṣẹ́ tó yẹ pé bí ábí ìyẹn wá ní fibroid, àwọn nǹkan bẹ́ẹ̀, ewé àtegbò dẹ̀ ló ń lò. Ẹ̀sìn kíní yìí ni wá ṣe ìgbò nǹkan tó wà nínú ẹ̀sìn Kùránì, nínú Kùránì, ṣé ó lè fi tó lè fi ẹ̀ ilé yẹn wà bẹ́ẹ̀ ni? Mi ò understand. Kò sí bẹ́ẹ̀, kò sí nǹkan téèyàn lè fi téèyàn lè kà síyàn létí àbí téèyàn lè sọ nínú Kùránì tó máa ilé yàn. Báwa Yorùbá ní nǹkan tó yẹ pé nǹkan tuntun tó yẹ pé Ọlọ́run fún wa, tó yẹ pé a lè lò, a lè fi ṣẹra wa lóore, tó lè ó lè máa ń ṣiṣẹ́ fún wa. Kò sí nǹkan gidi kankan nínú Quran. Èmi kò tiẹ̀ mọ̀ because mi lọ́ọ́ lè kéwú rí. Online mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tó wà nínú Quran is just a story.
Ẹ tún máa ṣe àmì.
Yes, mo sọ fún mọ́ mi pé wọ́n ní kùrùsírì àbí kí ló ń pè tó ń kà fókùn ní pé story ni. Mọ́ mi ní pé really, ó tọ́ ni. Àwọn mọ́ mi kò mọ̀ ọkùnrin ló ṣáláṣí máa kírun ni. Ẹ̀yin náà wo tó ń pè lálá wọn sìn, ẹ wo ó níwò lórí, ó níwò lórí. Ẹ èṣù tó máa ń pè ní Satan, táwọn wèrè máa ń pè ní Satan.
Ẹ tí kà nǹkan tó wà lára ẹ̀ tán, ẹ kà nǹkan tó wà lára ẹ̀ tán, ìwo nìkan lẹ dárúkọ, ẹ ká gbogbo èyí tó kù.
I understand. So èyí náà wò ó ní wò ó ní gbogbo ẹ̀. Ẹ wò ó tún ṣé ẹ̀ ń pa ipò Ọlọ́run, ṣé ẹ̀ ń tó rèrè Ọlọ́run rí? Ẹ ọ ní pé ní ọba tí a rí tá à ń pè tó ń dáhùn òun lọ́lọ́run. Ẹ aláwù títí wọn òun là ń fojú rí yẹn. Ẹ wò igi ẹ bọ́lá yẹn sọ òkúta lásán ni.
Wọ́n á tún lọ yí ipò, wọ́n á tún kó 8 million, wọ́n á lọ fi wò, wọ́n á lọ fi wèrè.
Eléyìí tó jẹ́ tó wá lọ sókè báyìí sí wọ́n lókè 12 million lọ́wọ́ yìí.
Aláwọ̀ tó ní pọ́nrán.
Ok, ṣé tí ó bá mú 12 million yẹn tó bá fi ṣe business, ẹ̀ tó bá fi 12 million yẹn ṣe business ní Nàìjíríà, ẹ̀ tó employ many people síbẹ̀, tó fún tó ń ṣiṣẹ́ lọ́ndà wọn, ṣé wọ́n ṣé Nàìjíríà kò tí máa better?
Aláwọ̀ ní pọ́nrán.
Ah ah, 100.
Ṣé wọ́n understand? Wọ́n máa kó owó lọ, ẹ máa lọ, ẹ lọ yípo òkúta wèrè kan, ẹ máa yípo, máa dé padà tó ebi máa pa yín lé.
Ẹ jẹ́ ní tí ó bá ní nǹkan tó bá yẹ 12 million ṣe kó béèrè account number mi o.
Èmi gan nídìí, èmi ò nídìí 12 million kan fún mi ní six sókè.
Ẹ má worry, ẹ má kó lọ fún mọ́ bàbá láàyè lé, ẹ má kó àfẹ́mi bàbá jẹ́.
Ok, ẹ̀yin náà wọ́n sì most of àwọn tó bá lọ sí most of àwọn yẹn tó lọ sí
Wàhálà ẹ dájú gan, ẹ dájú gan.
Bàbá yín
Kaaba yẹn, ẹ ó ní ọ̀rẹ́ mi kan tó lọ sí
Ẹ dájú ẹ ní kó sẹ̀dẹ̀ sí mi.
Ẹ last year ni ó dà pé last year àbí year yìí ni, ẹ dà pé last year ni nà. Èmo lọ́rẹ́ kan tó lọ sí ẹ kí ló wàhálà sáwọn ṣẹ̀dẹ̀ sí tó lọ sí Mecca, ẹ ó ṣe fídíò, ìta ló sùn sí, ìta níbi orí bíríìjì, ìsàlẹ̀ bíríìjì báyìí ló sùn sí.
Ẹ jẹ́ kó sẹ̀dẹ̀ sí mi o.
Tẹ̀lẹ̀ san adúrú owó bẹ́ẹ̀ lọ sí ibi bẹ́ẹ̀ lọ yí òkúta wèrè kan ká, ẹ wá lọ sùn sílẹ̀ lẹ́ta.
Àní
Ibi abẹ́ bridge, mọ́tò tún kọjá lórí bridge yẹn.
Àwọn èèyàn wa wọ́n tó gbọ́n láìpẹ́. Àwọn èèyàn wa ó tó gbọ́n láìpẹ́ sẹ́. Àwa Nàìjíríà yìí, kọ́lọ́run ṣàánú, Ọlọ́run má jí kọ́ àwọn èèyàn wọ́n ti yí àwọn ọpọlọ àwọn èèyàn pọ̀ gidi gan nífa.
Yes. Bí ó ti change brain wa, ó jẹ́ káwọn èèyàn mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé
Ilé ọ̀rọ̀ ni kò tiẹ̀ kàn mí pẹ̀lú Nàìjíríà, Yorùbá tèmi gangan
Ẹ wò, mo lọ wo péjì máa kan báyìí, máa yẹn máa wá sórí péjì àwọn MS máa yẹn. Ibẹ̀ ni mo sì rí tí woman kan sọ ní tí àná, kí lorúkọ ọmọ Saudi, kí lorúkọ prince kíní mi tẹ̀mọ́ orúkọ ẹni yẹn, ọmọ Saudi ni wọ́n náà pé òun ni prince wọn bíbẹ̀. Ó sọ wípé ìyá ọmọọba, ó sọ wípé nǹkan tó wà nínú Quran nípa àwọn fẹ́ máa tẹ̀lé mọ́ nígbè because ó jẹ́ káwọn ní freedom.
Wọ́n ṣe máa padà da kàbá àwọn owó fún ara wọn.
Àti ní tó wá sí wá lédè gan ṣe ń gbọ́ ní Saudi, tó bá ti ń ṣe Halloween, ọdún àwọn òkú, àwọn náà máa ń ṣe, ọdún àwọn àjẹ́ máa ń ṣe ní Saudi. Bọ̀ àwa tá jẹ́ dúdú, a máa sọ pé ẹ̀sìn yẹn ní o, ẹ̀sìn kíní kan kìnìkan. Àwọn mùsùlùmí gan wá sọ kò ń ṣẹ̀sìn àlàáfíà. Ó ní pé kò ń ṣẹ̀sìn àlàáfíà. Ẹni tó bá súnmọ́ àràbò máa mọ̀ pé kò ń ṣẹ̀sìn àlàáfíà, máa sọ fún mi pé kò ń ṣẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn terrorist ni.
Àyàmjá, kí lè fẹ́ sọ sínú ọ̀rọ̀ yìí o? I am the jar. Tẹ́ wà ń bẹ̀.
Mr. Àkànbí náà fẹ́ bá a sọ̀rọ̀, mo rí pé Muslim ni wọ́n.
23 years lọ fi jí gbé.
Àkànbí èwo tún lè léyìí o? Ṣàkànbí tiwa yìí?
Àkànbí Adé, ṣẹ́ wà ń bẹ̀? Ẹ ò mú tó ara yín.
Àkànbí ti lọ gba kọ́.
I am the jar, ṣẹ́ wà ń bẹ̀? Ẹni tó bá ti wà ń bẹ̀ tó bá fẹ́ sọ̀rọ̀, ẹ larí wọn mọ́ kàbá o.
Ṣé káwa, ẹ jẹ́ káwa.
Kíbla ọ̀làdọ̀ ọmọ kíbla.
Ẹ larí wọn mọ́ kàbá, ẹni tó bá wà ń bẹ̀ tó.
Ẹ jẹ́ káwa.
I am the jar, ṣẹ́ wà ń bẹ̀?
Wọ́n jí Ọlọ́run wọn gbé fún 23 years, 23 years lọ fi jí Ọlọ́run wọn gbé, Ọlọ́run wọn.
Ìgbà ọlọ́wà rí
Wọ́n jí gbé fún 23 years. Ah, ẹgọ́gùn tí mo sọ yìí náà, ẹgọ́gùn ẹ̀. Wọ́n gbé òkúta kàbá yẹn, wọ́n jí 23 years lọ fi jí gbé.
Àlá wọn ṣì wà lọ gbá ẹ̀wọ̀n dé léyìí.
Wọ́n negotiate ní kọ́tó fi lẹ̀.
Òun kọ́ lọ gbé sínú kàbáàdì ni.
Wọ́n pa over 27,000 èèyàn ní Saudi ngbà yẹn lọ́hùn. Ah, ìjọ tí mo ti ka kíní yẹn báyìí, ìjọ mo ti hate Islam.
So
Gbogbo nìyẹn pé ah, nítorí wọ́n lè jí kíní gbé.
ara wa
Ìyá mi tó wà níbí yìí náà, bóyá ẹ̀ tí mọ̀ ẹ́ náà, wọ́n ní tẹ́ bá ti ṣẹ̀ wá báyìí ká mọ̀ yìí.
Èmi Olúwo lèmi.
Wọ́n ṣe rí.
Wọ́n ní ká nà àwọn obìnrin tó bá ti ṣẹ̀ wá.
Olúwo lèmi.
Ṣe rí gbogbo àwọn pípò yìí, nǹkan tó ṣẹlẹ̀ ni pé tó ń máa ń dùn ẹ̀yìn àwa tá jẹ́ ọmọ aládé ni pé ó ṣe jẹ́ pé ẹ̀yin àwọn ará tá à ń sọ èdè, tá a jọ ń sọ èdè yìí, tó bá fẹ́ tú Kùránì yẹn máa sọ pé àgbàgbọ́ yìí. Ṣé wọ́n gbọ́ Yorùbá jọ àwa? Ṣé gbogbo wọn mùsùlùmí yẹn á gbọ́ Yorùbá ju àwa tá a jẹ́ mùsùlùmí ọmọ Yorùbá, ọmọ ilẹ̀ Yorùbá lọ ni? Tó fi jẹ́ pé tó bá tún kankan jáde nínú Kùránì yẹn báyìí, tó translate ẹ̀ sí Yorùbá báyìí, ẹ máa sọ pé à kì í ṣe bọ́ ṣe ń tu àgbàgbọ́ yé Yorùbá. Ṣé tá a bá gbọ́ Arábìkì àtúgbàgbọ́ yé èdè wa? Ọmọ wo ló fẹ́ bí ilẹ̀ Yorùbá tó máa bí tó máa jẹ́ pé ó máa sọ Arábìkì bẹ́ẹ̀ ṣe bí èdè yẹn? Tẹ́ ẹ̀ bá lọ kọ ẹ̀ lè gbọ́, kò sí èyí tó lè gbọ́ nu gbogbo yín náà.
Bàbá mi ẹ tẹ ní bàbá mi ẹ ní sùúrù. Nàìjíríà wa Yorùbá ẹ̀ náà ti máa bímọ tí kura máa wà lọ́wọ́ ẹ̀.
Ee, abẹ́ẹ̀rí àwọn ọ̀rọ̀ tó àwọn ọ̀rọ̀
Nàìjíríà náà ni wọ́n máa ti rárá kí wọ́n máa ní kọ́ Allahu Akbar.
Ẹ tó bá yá wá parẹ́.
Wọn ò bímọ ní Saudi Arabia, wọn ò bímọ ní Saudi Arabia kí Kúránì wà lọ́wọ́ rẹ̀.
Kúránì wọ́n ṣe yẹ.
Àwọn òsín ní gbogbo.
Wọ́n pààrọ̀ kú àwọn ọmọ àlè àwọn ìrankíran.
Ilẹ̀ Yorùbá ni Allah padà sọ̀kalẹ̀ sí.
Ẹ wá tó wá mọ̀ nǹkan tó àbá ẹ wá mọ̀ nǹkan tán àwọn Yorùbá ní bá ẹ ṣe wà yìí, ẹ mọ̀ pé Yorùbá gbọ́n gan. Gbogbo àwọn àfáà yẹn náà, ọmọ Yorùbá tó gbọ́n ni wọ́n o. Bọ̀ nǹkan kan tó ní ni pé tọ́lọ́run bá yọjú lókè báyìí kó sọ pé òun ò dẹ́sìn kankan, wọ́n máa sọ pé àrẹ́njì ni wọ́n àrẹ́njì.
Àwọn Sọ̀díkì nìyẹn. Bẹ́ẹ̀ni.
Wọ́n ò lè gbà tọ́lọ́run gan lẹ́nu kọ́lọ́run yọjú lókè pé òun ò dẹ́sìn ọ̀hún, Yorùbá ò ní gbà.
Bàbá mi, wọ́n ti brainwash wọn ni.
Ìgbà tó lóun wọ́n dé náà, ṣé wọ́n hàn jiyàn pé ọlọ́ọ̀ta
Wọ́n ti brainwash wọn ni.
Wọ́n jiyàn náà.
Wọ́n ti brainwash wọn ni.
Ẹ̀yin tẹ́ máa sọ pé ẹ mùsùlùmí òun nìkan ní ẹ̀sìn tí Ọlọ́run ṣé China fẹ́ bá yín sọ èdè Muslim ni? Bóde ní Europe country, ó máa àràbò tó bá dé Europe country, wọ́n máa kọ́ èdè tó ń sọ Europe yẹn nìkan tó lè ṣe nǹkan kan bẹ́ẹ̀.
Àbí Korea.
Wọ́n ò lè kàn gbédè wọn kó sọ pé wọ́n.
Bàbá mi, ẹ jẹ́ kí n tẹ̀ sọ kinní kan. Gbogbo àwọn tí wọ́n believe pé Gbogbo àwọn oníṣẹ̀ṣe, tẹlifóònù tó ń lò ṣọ́wọ́n ẹ ṣá àṣì tẹlifóònù ṣẹ́ Arabu ló ti wá. Fóònù tó ń lò ṣọ́wọ́n ẹ àṣì tẹlifóònù ṣẹ́ Arabu ló ti wá. Fóònù tó ń lò ṣọ́wọ́n ẹ àṣì tẹlifóònù ṣẹ́